Okay, guys, it's your girl Juwon Adewale with Trendy Gist. And today I've got loads of gist for you. Gossips, updates, fashions, and styles. It's another edition of Trendy Gist. And today promises to be a bumper package as we're going to be discussing marriages and fame. Guess what, guys? A special guest will be joining me soon to discuss the biggest celebrity wedding of the year. Guess who is coming? It's Mr. Banky W. Merry Christmas! Merry Christmas, folks. This is the last edition of Trendy Gist this year, and I am ready to make it the most special, starting with the fact that my first 10 colors have got special gift packages from our production company. Oh, so soon. Good afternoon. You're on to Trendy Gist. Your name and where you're calling from, please.
Juwon, we love you. The only gift we want is from you is just to see you.
Oh, thank you. You got me blushing. I appreciate your love, and I must tell you, you have a good voice.
We know you're a budding music star, and we've talked about your career a lot already.
Yep.
So can we get more personal with you?
Sure.
What's your favorite food?
That's chips and calamari.
So do you have a girlfriend?
Not really.
So who is your celebrity crush?
Wow. It is the one and only Juwon Adewale. I mean, give me Juwon and I'm ready to die.
Jùwọ́n Adéwálé jẹ́ obìnrin kan tí ó mọ ara mú, ó mọ oge ṣe, àwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́.
Babu wani firginta kamar Juwon Adewale a cikin teli.
For over 20 years tí mo ti wà nínú broadcasting, mo lè fi gbogbo ẹnu sọ pé program ẹ̀yìn is the best program in all the TV stations in Nigeria.
Ká ní gbogbo advert tó fẹ́ máa wọlé sórí Trendy Gist là ń gbà láyé ni, kódà kò ní sí àyè fún program kankan, ìpolówó nìkan làwọn èèyàn bá máa wò.
That girl, she's a blessing to this station.
Òjò fẹ́ ṣú, ara fẹ́ sán, oògùn ọlọ́rọ̀ kẹlẹ́. Mo bá délé, ó bá mi délé, ọ̀rọ̀ wa ti di pẹ̀kí. Mo ṣàṣírí, mo ṣàṣírí, etí kẹta kò gbọ́dọ̀ gbọ́ sẹ́. Gbẹ̀yìn gbẹ̀yìn, you betrayed me. Ó kọjú mi sọ̀rọ̀ alẹ́. But I can't blame. Life is what we make it. What we give is what we get. Life is what we make it. Ah.
Rumor has it that the beautiful OAP, Juwon Adewale, may be getting married secretly somewhere in Dubai at the moment. However, if the words on the street are anything to go by, then the beautiful OAP may be getting married to a famous celebrity here in Nigeria. So, Mr. Johnson, what do you have to say about this?
Ah, it's not possible. Do you know what we're talking about here? Juwon Adewale getting married and the entire universe will not hear about it. It's not possible. More often than not, we celebrities tend to do things secretly, try to hide from the eye of the public, but you know, you people are kind of nosy. You get to know about us. We're on tabloids, we're in the blogs, radio stations are talking about it, everywhere. See, our lives are constantly in the glare of the public. So it's something not possible for Juwon to get married and we wouldn't know about it. It's not, it's not.
Okay, so you think it's just a rumor?
Kò possible now. A ṣègbéyàwó kò ní pariwo, gbéyàwó bòńkẹ́lẹ́. Kò possible. Àmọ́ tó pé lóòótọ́ ló ṣègbéyàwó, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ torí ọmọ yẹn gan-an alábàáyé ọmọ ni. Ẹ̀yẹn tó wá ní ká wò ó náà, èmi fúnra mi gan-an Ìgbéyàwó aláriwo èmi gan like ẹ̀, mi ì fọ́ fún rárá, mi kò jẹ. Àmọ́ Jùwọ́n Adéwálé ìlú mọ̀ọ́ká èèyàn kan ni. Tó bá ṣe nǹkan báyẹn tó ṣe wedding tó pariwo kò sọ́gbọ́n, a máa mọ̀ ṣáá ni.
Irú ìwà àìfinipéni, àìfèèyàn-pèèyàn wo lẹ́wù yẹn náà? Inú newspaper ni mo ti ń kà pé ọmọ tèmi ṣe wedding. Ibo ló ti ń ṣerú ẹ̀? How? Why?
Mummy, mo ti ṣàlàyé fún yín pé bọ́kọ mi ṣe sọ pé òun fẹ́ nìyẹn.
And that exactly is my puzzle. Báwo lọkọ ẹ ṣe máa sọ bẹ́ẹ̀? Ok, o ní nítorí wípé òun ti níyàwó kan rí, àbí ó dẹ̀ ṣaláìsí. Ó ti wọ́ ò lọ́kọ rí náà, ó ò dẹ̀ ṣe wedding rí. Nǹkan tó máa kọ́kọ́ ṣe rè, alágbára Ọlọ́run òun ní last one tó máa ṣe. Kí ló dé tẹ́ ìwà jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe, kó bá lè rí bó ṣe yẹ kó rí? Jùwọ́n.
Mummy, gbogbo nǹkan ní ceremony lọ́dọ̀ tìyín. Gbogbo nǹkan ní ceremony lọ́dọ̀ Yorùbá. Must everything be about ceremony? Ah, èèyàn ralẹ̀, ceremony ni. Èèyàn kọ́lé, ceremony. Ó bímọ, ceremony. Ó marry, ceremony. Ó ra mọ́tò, ceremony. Ó gba visa, ceremony. Ó ń lọ, farewell ceremony. Ó tún padà dé, welcome ceremony. Must our lives be about ceremony, ceremony, ceremony? Why?
Okay. Tẹ́ bá wá tiẹ̀ sọ wípé ẹ fẹ́ ceremony, kí ló dé tó wà mú wá kẹ́ wá gba blessing lẹ́nu wa? Kó tiẹ̀ wá tọrọ ẹ formally. Ẹ ṣé o fẹ́ kí bàbá ẹ máa rò wípé àjọpá àjọkún ni nítorí pé àfẹ́ra wa mọ́, àbí? Ẹ?
Mummy, perspective tiyín nìyẹn. Yeah. Ṣé daddy máa sọ pé àwọn ò ní girlfriend níbi tán wà yẹn ni? Ẹ̀yin lẹ ń deprive ara yín náà. Àbí wọ́n ti mú girlfriend tán gbé sílé wá mọ́ yín pé ẹni táwọn ń fẹ́ lélẹ̀ kó wá gba blessings lọ́dọ̀ yín? So ẹ̀yin ni mummy mi, mo dẹ̀ tí wá ṣàlàyé fún yín. Please, let it remain like that.
Okay. Jọ ṣáà ṣe kankan fún mi. Make sure wípé o lọ rí bàbá ẹ.
Okay, tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Oh, so ẹ̀yin tí ẹ wà ń bẹ̀ yẹn tẹ́ ń wò mí látẹ̀kan. Where are your manners? Kò sí pé ẹ káàbọ̀, kí lẹ fẹ́ mu, kí lẹ fẹ́ jẹ. Nothing. Ah, ẹ ti bàjẹ́ gan o. Ah, hey. Huh.
Producer, ṣó ti pè?
Nǹkan tẹ́mi náà fẹ́ wá béèrè lọ́wọ́ yín nínú studio nìyẹn. You mean she hasn't called? Oh my God.
Why tí Jùwọ́n ṣe báyìí fún wa? Why?
Ó mà sú mi o. And àwọn viewers ti ń complain. Báwo ló ṣe fi wá sí tight corner báyìí? 3 weeks running. Ah, oh. And àìsínlẹ̀ ó ti ń affect rating program wa yìí. Oh my God, oh my God.
Hello.
Ah, Juwon, why now? You were supposed to spend just 1 week for your honeymoon. You ended up spending 3 weeks. A ti miss two episodes nínú program wa and rating iṣẹ́ wa ó ti really drop gan. Ó dẹ̀ mọ̀ báwọn viewers ṣe like ẹ̀ tó. Ó mọ̀ pé àwọn èèyàn wọ́n follow ẹ religiously ni, as if you are a cult-like figure. Eh? Ẹni tó standing fún ẹ, wọ́n kàn ń wò pé àwọn ò feel program yẹn, I mean, unlike you. Eh? Go and check our site. Go and check our site and read the comments. Ah, you took too long and I don't like it.
Juwon, we are losing sponsors. We are losing our viewers by the second. Let's prep and go back to work quickly. Kí ni ẹ rò pé bí a kò discuss now? Okay, you know what? Juwon, since tí kò sí nǹkan kan tó mọ̀ nípa wedding ẹ̀, kó discuss it.
Yeah. Yes.
I think that idea is fine.
Yeah.
Ibo ló lọ? Ṣé Dubai ni àbí London? Ẹ jẹ́ kí èmi tètè lọ máa analyze ẹ̀, kẹ́yìn kan máa sọ fún mi.
Yes.
Don't get too excited. Actually, mo mú gist kan wá fún yín ni.
Gist? That's wonderful.
Yes.
Yeah, that would be nice for the program. Yes.
Yes.
Mo fẹ́ wá resign ni.
What?
Resign?
Mo ti sọ fún secretary pé mo fẹ́ rí admin manager, but mo feel pé ẹ̀yin as my team ó yẹ kẹ́ kọ́kọ́ mọ̀nà kó tó di pé wọ́n máa inform me officially.
But Juwon, why? Ṣàṣẹ ni.
No! As a matter of fact, this is the best family I've ever had.
So why? Ṣé o ti ríṣẹ́ sí TV station mi ni, àbí?
No, I want to start my own thing.
Want to start your own thing? And what could that be?
Vlog.
Vlog?
Vlog.
Juwon, vlog is something you can start anywhere.
Àbí?
Ìyẹn ò ní kó fiṣẹ́ sílẹ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ gan. People love you here. Please don't go, please.
Decision èmi àtọkọ mi ni. Mo ti serve èèyàn tó. Ẹ jẹ́ kémi náà lọ serve ara mi. I've gathered enough experience.
Experience? Juwon, you graduated 5 years ago. You've been with us for barely 3 years. Ó dẹ̀ ló ti gather enough experience. Èmi gan tí mo ti wà ń bí for 20 years. Mi ò rò rí pé kí n lọ start a TV program fúnra mi. Not to talk of you.
That is exactly my point. Kírákítà ò dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Yeah, kò dìgbà téèyàn bá fogún ọdún ṣiṣẹ́, fọ́gbọ̀n òṣùpá láàgùn, but nǹkan téèyàn achieve within the blessed time tó fi ṣiṣẹ́. Ẹ̀yin rèé, mo bá yín nídìí broadcasting yìí ni. Ṣùgbọ́n tèmi àti yín bá jọ jáde, ta ni wọ́n máa rí? Ta ni wọ́n máa kí? Ta ni wọ́n máa mọ̀? It is called strategic positioning.
Jùwọ́n.
Tí èèyàn bá ti wá position ara ẹ̀ dáadáa, tí ovation bá ti wà loud, it is best you leave while the ovation is loudest and then you move on to the next.
Ah, Jùwọ́n. Má bínú, ṣé ìwọ àti talẹ̀ jọ ń ro kíní àti pé ìgbà wo gan ló ń ro? It's funny.
I think you missed the part where I said decision èmi àtọkọ mi ni. I will miss you all. Thank you very much, my hardworking producer, my floor manager, my director, and engineer. Mo sure pé admin manager ti expect me. So, bye. Goodbye.
Juwon, Juwon.
Òjò fẹ́ ṣú, ara fẹ́ sán, oògùn ọlọ́rọ̀ kẹlẹ́.
Màá ń gbọ́ rumors kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mò ń gbọ́ pé Jùwọ́n ti fi Prime TV sílẹ̀.
Jùwọ́n Adéwálé.
Bàbẹ́.
Ah, kí ló fẹ́ fà, kí ló bá yẹ dé? Ókè, aláìní sùúrù. Tó bá fi iléeṣẹ́ ẹlẹ́yìn sí, nǹkan tó ṣe lọ́wọ́ táwọn máa ṣe lọ.
Ìran kan lọ, ìran kan dé ni, àgbẹ̀ lómìn ni.
Wàhálà kò lè work. Okay, now sìn, ṣé Jùwọ́n Adéwálé tó bá ti fi Prime TV sílẹ̀, ṣe rí ó máa pay wọn iléeṣẹ́ ẹ̀kan ra close ẹ̀ pa. Program yẹ àwọn èèyàn ní follow ẹ̀ mọ́ tó Jùwọ́n gangan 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 láti Prime TV.
Okay. Hello, fans. This is the debut edition of my vlog that I've been sensitizing you all about. And you know what it is? It is what it is. All the trendy gists are now going to be here right now. Did you guys hear about the oil magnate, Femi Otedola, and his daughter, DJ Cuppy? It's about a bet on Nigerian Super Eagles. DJ Cuppy initiated the bet, and her father's response was just the savagest of all savages. Yeah, before we go into details, I'd like us to talk about some sporty fashions. Nike announced that the Nigerian Super Eagles jersey is the finest. You know what that means? We're so sporty, we're so fashionable, we're so fly in Nigeria.
I'm very sure pé Jùwọ́n ló máa máa wò bẹ́ẹ̀ yẹn. Tí mo fi ń bọ̀ tó fi mọ̀gbà tí mo dé bíbá yìí, Jùwọ́n ló máa máa wò bẹ́ẹ̀ yẹn.
This is the thing she just posted. Kò tí tó one hour. Ó ti ní 1 million views.
Wow.
This girl is huge.
Wow.
She's a big brand.
In fact, she's a fashion icon. I just love her.
Yes.
I don't know. Let me see. Wow. Wow. I love her.
Uh-uh. Juwon has practically moved all our viewers from this station to our vlog.
She has practically killed this station. In fact, bóyá lára àwọn tó ń wò wá mọ́ gan. And MD was begging her. In fact, the man was almost on his knees. Wọ́n ní àwọn ready láti fún ní bigger position. Wọ́n láwọn tiẹ̀ ready láti tún fún ní extra money for her to stay. Jùwọ́n kọ́ o, Jùwọ́n ní dandandan àfìgbà tó ń bá máa lọ. And see what is happening now.
Ẹ wò ó, Mrs. Smith, I wish her all the best. Ṣé mo pé soldier goes, soldier comes lọ́rọ̀ TV station wa. Tí Jùwọ́n bá decide láti lọ, I mean, somebody would definitely replace her.
But kò sẹ́ni tó lè dàbí Jùwọ́n lórí Trendy Gist. Tá a bá jọba, a máa jẹ̀bà. Ká ṣáà máa manage program yẹn lọ bákan bákan until we get a good replacement for Jùwọ́n. And lest I forget, Bísí ní òun ò ní lè wá ní ọ̀la. You have to stand in for her. Tó bá ń bọ̀ lọ́la, mú extra costume dání so that you can anchor the show. The show must go on.
Kí lẹ sọ?
Yes, you have to do it tomorrow.
Ọlọ́run ò ní jẹ́. Ẹlẹ́dàá mi kọ̀. Ah ah, Mrs. Smith, ṣé ẹ̀yin ò mọ bí wọ́n ṣe ń bú Bísí lórí site wa? Ẹ wọ́dẹ̀ kí n sọ̀kan fún yín. Èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ̀ sórí live program wa tí wọ́n ń bú Bísí. Even àwọn tó mọ̀ délédélé, wọ́n ní pé kí Bísí kó lọ máa bá ìyá ìta àkàrà níbẹ̀rẹ̀ ní Ìbàdàn wípé kò befit Trendy Gist. They said it is virtually Juwon or nobody. Ẹ wo, èmi ò lè ṣe program kankan, èmi ò lè jẹ́ kí anybody máa bú mi àbí ìyá mi torí program kan.
Tessie, it is all in the line of duty.
Ma, Mrs. Smith, mi ò ṣe.
Sweetheart, on clean up lọ́wọ́.
Yeah.
Kú iṣẹ́ jàre.
Thank you, darling.
So, kí ló tún kù tó fẹ́ ṣe after this one?
Actually, mo ń ṣe oúnjẹ lọ́wọ́ ni. Má wò pé kóúnjẹ tó jiná kí n clean everywhere. So I'll save us some.
Oh, okay, good. But mo feel wípé this is the right time to have some discussion. So, jókòó.
Oh, okay. I'm all ears.
Ó mọ̀, Yorùbá sọ pé igi gogoro má gún mi lójú, òkèèrè la ti ń wò.
Okay.
So, I need láti iron out àwọn nǹkan kan torí ó ń déwájú, ó ń dẹjọ́ ni o. Ó dẹ̀ mọ̀ pé ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. For this sole reason, mo fẹ́ ká spell out àwọn do's and don'ts of our newly found home. Because you see, one of the key elements tí èmi mọ̀ tó máa affect relationship and marriages of today is lack of communication. So ó máa dá ká máa communicate àwọn ọ̀rọ̀ yìí bó ṣe ń ṣẹlẹ̀. Do you understand?
Yeah, I do, baby.
Then majority of these marriages tó ti break léni, títa àwọn celebrity ló pọ̀ jù. Ask me why.
Why?
Because they get carried away easily. Yes. By the time táwọn fans wọn bẹ̀rẹ̀ sí ní fún wọn compliment, like, okay, for example, I like you, I like your hair, I like the way you dress, I like your sense of humor and all that. Before you know it, we lose touch of reality quickly. Now, look at it. Ilé ọkọ ló wà. Last vlog tó ṣe, máa wo àwọn comments yẹn now. Okay, let me show you. Kó má dà pé mo kàn ń sọ̀rọ̀ ni. Wo vlog tó ṣe recently, máa wo comment eléyìí. I like your lips. Eh? Okay, máa wo comment ọmọ bàbá ọba. Yeah, Juwon, your boobs is everything. Ìyẹn ìyàwó mi. No, mi ò lè blame ẹni yìí náà. Ìgbà tí wọn náà máa múra tó máa ṣí gbogbo cleavages sílẹ̀. Eh? Eh? Wàá máa ṣẹnu báyìí, wàá máa ṣẹnu báyìí tó bá ń present. I see you. O tún máa pout. Yeah, I see you. Kó tó tẹ laptop yẹn, wàá máa pout. What are you seducing? Kí ló dé tó fi ń ṣe báyìí now?
Baby, it's okay.
No, it's not okay. Okay, wo comment man yìí. Okay, this particular one. Juwon, I don't mind divorcing my wife tó bá máa fẹ́ mi. Nítorí Ọlọ́run, Juwon, Someone wants to divorce ẹni tó ti marry legally. The person wants to divorce so that the person can marry you. Eh? Do you want to see what you're presenting is causing? Eh?
Baby, all those things are nothing.
Eh?
They don't mean anything to me.
No, there's something. Okay. See this one. This is the one that is really paining me. Eléyìí, tí n bá kà á, orí máa ń fọ́ mi ni. Wo eléyìí. Man yẹn sọ pé, okay, look at the comment here. He's saying, "Juwon, tí kí n tó sùn lálẹ́, I see you all the time. Just marry me and I will die." Eléyìí tí ẹ fẹ́, ó fẹ́ commit suicide ni now. Eh?
Baby, it's okay. Gbogbo bí mo yín sọ̀rọ̀ tí mo ń ṣe presentation yìí, it's just professionalism. It's the training. As a fashion and style presenter, you have to be sexy, sassy, and adoring. Mi ò ní intention láti seduce anybody.
Babe, babe, all your adoration and sexiness comes to me and me exclusively. Please. Eh?
It's okay, baby. Ọkọ lolórí aya. Anything tí n bá ń ṣe tó bá like, just tell me. In fact, order me. And your wish is my command.
You will?
Yeah, baby. Anything my baby wants, I am ready to do it.
Okay. First things first. If you ask me, mi ò feel pé right kó máa ṣe vlog ẹ ní every day. Yeah, o lè máa ṣe ní maybe every Fridays in a week. O tiẹ̀ lè ṣe ní once in 2 weeks. Yeah, keep your audience yearning. That way, ojú ẹ ò ní di mẹ́ta ten kọ́bọ̀. Yeah, think about it. Then secondly, tó bá múra, if you tó bá fẹ́ ṣe vlog, jọ̀ọ́, tó bá wọṣọ, cover the essential parts of your body. Yeah? You are a married woman. You are my wife, not the general public's wife, not your audience wife or what they feed their eyes with. Máa wo gbogbo àwọn irritating comments yẹn. Did you understand it? That way your brand will be classy and not trashy. Eh? Ṣọ́rọ̀ mi ti yé ẹ. Jùwọ́n.
Baby, it's okay.
Hmm?
Anything my baby wants, I am ready to do it.
You do this particular one for me.
Sure.
Oh, I always knew I married you for a reason. Juwon, you fill that empty void in my heart.
Ọ̀rọ̀ wa
Just come here.
You're so sweet. Ẹ sọ fún mi pé ń bọ̀. This is a surprise.
Sister mi, I believe it's a pleasant surprise.
Pleasant.
Ẹ̀ sister mi, a ní pé ká wá lo weekend pẹ̀lú yín ni.
The whole of Saturday and Sunday.
Hey.
We've missed you.
Hey, ẹ fọ́n níṣà. Irú ìwà ìbàjẹ́ wo nìyẹn? So ẹ kàn feel pé lè kú gìrì wá sílé mi uninformed. No, kò ní lè possible. Ẹ ní lè dúró.
Ah ah, sister mi, bá ṣe ń plan pé à ń bọ̀ lọ́dọ̀ yín, òun náà ni mo sì ń plan láti travel. Then key ò sí lọ́wọ́ wa.
Oh, okay, so ẹ̀yin àti mọ́mísí lẹ ti jọ plan everything, àbí? No problem, ẹ tètè pè wọ́n. Bóyá àwọn náà máa mú kí wá bá yín, bóyá ibi tó bá dẹ̀ wà, ẹ máa lọ travel lọ bá wọn bẹ̀. Ìkan ló máa ṣẹlẹ̀ bọ́ ẹ̀ ní lè dúró.
Oh, okay. Hello, mommy. Yes, ma. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti lọ jìnnà? Because sister mi sọ pé àní lè dúró sọ́dọ̀ àwọn ọ̀pá àsọ fáwọn tẹ́lẹ̀ ká tó wá.
Gbé fóònù fún, gbé fóònù fún, jẹ́ bá sọ̀rọ̀.
Okay, ma. Wọ́n làwọn fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello, mommy.
Ń gbọ́ jù wọ́n, kí ló dé táwọn àbúrò ẹ̀ ò lè dúró sọ́dọ̀ ẹ̀?
Oh.
Ah, ṣebí fún weekend lásán ni. Kémi fi padà láti ibi tí mò ń lọ fún function tí mò ń lọ ní now.
Mommy, mo wà surprised tí wọ́n sọ pé àwọn ti sọ fún yín ẹ̀dẹ̀ mọ́ nípa ẹ̀. Mommy, you should know better now. Ẹ wo èmi àtọkọ mi à design family visitation sínú matrimonial home wa bẹ́yẹn o. Tí family mi bá fẹ́ wá visit, á jẹ́ time tó yẹ pé family ọkọ mi náà fẹ́ wá visit. It will be like a kind of dinner. We drink, gist, chat, eat, merry. It will be a properly arranged visiting and hosting.
Ó ti dà bẹ́ẹ̀.
Mommy, kò ní lè possible, kò ní lè possible. Mo ti ṣàlàyé fáwọn náà.
Gbé fáwọn àbúrò ẹ̀.
Okay.
Mommy.
Ẹ máa bọ̀ nílé, ẹ máa bọ̀ nílé wo. Èmi náà tiẹ̀ ti padà, mo ti ń drive padà lọ. Ó yá, mo ti ń padà lọ síbi ẹ bá mi.
Okay, ma. Okay, ma.
Kí ni mọ́mì sọ?
Wọ́n ní ká máa padà bọ̀.
Uh-uh, sister mi, tí mo ti rò pé a máa lo weekend lọ́dọ̀ yín. Ó dà, ṣé a lè wọlé ká jókòó?
It's okay. A visit of 1 or 2 hours is fine.
1 or 2 hours. Sister mi, ṣé ń time wa ni?
Ìwọ má bàjẹ́ gan o. Dúró, kí ló ń kọ́ ní yunifásitì tó wà yẹn náà? I thought you belong to the present age. Bó dẹ̀ wà civilized. So wọn ò kọ́ yín ní civilization mọ́ education àbí? Tí wọ́n bá ti wá marry, tajá tẹran ló máa máa ṣílẹ̀kùn ẹ̀ fún kó máa wọlé. Hmm? Ó yá, ẹ jẹ́ ká wọlé lọ, kẹ́ wá lọ jẹun, kẹ́ mú mi kẹ́ dẹ̀ máa lọ. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Fẹ́ ṣú, ara fẹ́ sán, ogun ọlọ́rọ̀ kẹlẹ́.
Pàdé ẹ̀.
Ava.
What's wrong with Juwon's fashion sense now? Kí ló tó múra báyìí? Vlog tó ṣe gan mi tẹ gbádùn ẹ̀ rárá.
Ṣé vlog tó ṣe lò like ni àbáṣọ tó wọ̀?
Ẹ̀ẹ́n, aṣọ tó wọ̀ àti vlog tó ń ṣe gbogbo ẹ lọ papọ̀ ni. Àti àtowójọ máa ń rìn ni. Aṣọ tó wọ̀ wà lára nǹkan tí mo fi máa ń gbádùn program ẹ̀ gan. Kò múra dáadáa mọ́. Gbogbo selling point ẹ̀ ló ti bò.
Bí a ti torí pé ó ti má rí ni.
Tí ó bá marry nǹkan, ṣé òun nìkan ló máa kọ́kọ́ marry ni? Ṣé ọkọ ẹnìkan ló ń fẹ́ ni? Àbí ṣé òun nìkan ló ń bá sùn ni? Gbogbo àwọn celebrities tó jẹ́ pé gbogbo èèyàn tó bá ti lówó ló máa ń bá ṣòṣì.
Àǹtí Suzy, àmọ̀ yín. Ṣé nítorí pé ìdí ní ṣọ́ọ̀bù ni wọ́n ti fi gbogbo obìnrin ló máa yé bíi tiẹ̀? Ìwọ tó kì í ṣe celebrity àmọye bẹ́ẹ̀dì tó ti sùn.
Wàláì, tábà ní kàkà yé bẹ́ẹ̀dì tí Suzy ti sùn ní méní méjì, ó ti tó kọ́ General hospital.
Ah ah, kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn náà?
Ah, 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 mi bá tìjà wa. Kókó tó wà nílẹ̀ gangan mo ní kẹ́ bá mi dá sí. Kílẹ̀tì Jùwọ́n múra báyìí?
Ọjà ẹ ti tán ni.
Ah, obìnrin, ẹ̀yin pẹ̀lú ọ̀tẹ̀ ṣá.
Ẹ ṣe.
Tó ní kálukú ló wà lára ẹ̀, tiẹ̀ náà wà lára ẹ̀.
Àmọ́ yín.
Oníranù.
Hi, honey.
Hey, baby.
How are you?
I'm good.
I missed you. How have you been?
Same here. I've been good. So how was photo shoot?
Shoot went great. And guess what?
What?
I just got another modeling contract and it starts in 2 weeks.
Yippee, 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 yippee. Baby, can you now see that I am your good luck charm?
What? I'm not really.
So I hope the location is in Lagos.
No. Calabar this time.
Oh. Iṣẹ́ yìí tí wàá fẹ́ sọ ẹ́ di Àjàlá travel báyìí o.
I'm not really. Is it not you? You've been praying for your husband to become an international model. So, kí ló ń ṣe? Ìgbà tí mi ò sí nílé, kí ló ń ṣe?
Maybe I've been busy on my phone. Mo ń wo àwọn comments last vlog tí mo ṣe ni. Baby, àwọn èèyàn complain gan-an. Wọ́n sọ pé bí mo ṣe múra the last time yẹn ò wá okay at all.
Èmi náà kúkú rí. Mo rí àwọn comment yẹn. Àwọn idiot ló máa ń comment bẹ́ẹ̀. But don't mind them. Má mind àwọn idiot yẹn. Torí pé wọ́n ṣì ń rí ẹ online ni wọ́n fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, nǹkan tó ò ní fi rí mi mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi o.
I mean, babe, see, what I'm saying in essence is that it's good to give something that is very worthwhile to someone that knows the worth. Eh? This your precious brand is not for all those lazy youths online. No, now. It's meant for the kind of audience that have wisdom and integrity, that understand what a classy brand means. The way I see the whole thing, it's good for us to just repackage it. Oh. We need to set everything straight. Mo ti ẹ̀ ń rò bí bóyá ká ṣe àwọn vlogging yẹn tó máa ń ṣe, jẹ́ ká sọ di once in a month. Yeah.
Seriously, tó bá rò, if you think about it with me, you find out that the less they see you, the more they want you. Tó bá ti miss ẹ, they want you more, and before you know, your value will appreciate.
No, baby, ìyẹn máa le díẹ̀ o. From weekly to monthly. Àwọn sponsors mi ti ń complain pé why tí mo ṣe máa sọ the once in a week. And I even forgot to tell you, àwọn new sponsors kan bá mi sọ̀rọ̀. But wọ́n fẹ́ kí n máa ṣe online YouTube streaming and they want it to be daily.
You see what I'm saying? Babe, you're getting distracted. This is distraction now. Eh? The way this whole thing is going, o máa need láti set priority ẹ straight. Wàá need láti choose láàrin èmi àti sponsors ẹ. Yeah, ta ló ń fẹ́? Ta ló nífẹ̀ẹ́? Ta ló súnmọ́ jù? No, ta ló fẹ́ máa gbọ́rọ̀ sí lẹ́nu? Babe, you are married for crying out loud, and you are married to me. Èmi lọ́kọ ẹ̀ now.
No, baby, this is not about my marriage. This is about my career, and they are two different things.
No, my love, there is no difference. We're still talking about the same thing. And there is no separating you and I from the story of your career or our marriage. We are one and we are one.
No. Okay. Anything my baby wants, I will do it.
No, this is fast becoming sarcasm. Any small thing, anything my baby wants, anything my baby wants. Tí n bá sọ gbá, anything my baby wants. Ó fẹ́ sọ mí lẹ́nu ni. Don't you have a mind of your own? Eh? Can you at least for once argue pẹ̀lú mi? Let's reach a reasonable conclusion together. Okay, babe, jẹ́ ká jọ rò. Is this becoming a distraction or not? Tell me. Think about it or then tell me.
Yes, I agree.
Hey, hey. Ah, any small thing, anything my baby wants, anything my baby wants.
Mo kàn fẹ́ pé àkíyèsí ẹ sí àwọn sponsors tó wá involved ní in case you've forgotten. But since tó ti sọ pé bó ṣe fẹ́ nìyẹn, what can I say? Ọkọ lolórí aya. So.
Baby. Kí ló ṣe ẹ́? Kí ló dé? You look sad.
Nah, I'm okay.
Are you sure?
I'm fine.
Babe, mi ò fẹ́ kó máa rò wípé mo ti wà harsh jù. You know, on this route of marriage, I've been there before. Once bitten, twice shy. Kó dẹ̀ mọ̀ wípé mo ní experience marriage jù ẹ lọ. Eh? All these distractions in the name of vlogging, presenting, I'm just trying to be protective of our marriage. Hmm? Just for the betterment of us.
I understand.
No, you don't look like you understand. Would you now? You look moody. Cheer up now. Cheer up for me. Eh? Okay, how about ká jọ jáde lọ́la? Ọmọ kò tí pẹ́ tá jọ jáde. Yeah, let me take you out to your favorite spots. Should we go to La Pacarne Tropicana? Huh? Or Lekki Leisure Conservative? Okay, let's just go to Apapa Amusement Park, get on the roller coaster. Then afterwards, to round it off, my wife gbé ẹ lọ fún shopping.
Oh, baby. Thank you. I would really love that.
You know?
Yeah, because I'm always indoors most of these days. So, I'm happy.
I'll catch fun. Come here, I love you. Mm. Mm.
Òjò fẹ́ ṣú, ara fẹ́ sán,
Ṣé ọmọ ẹ ti wá yọjú sí ẹ?
Wo
ogun
ló dà nǹkan bí ní Ọ̀yọ́.
Wedding. Èmi ti gbàgbé pé mi ò bímọ. Ṣùgbọ́n ṣá o, kò tó lókàlùkù bá gbìn àká.
Èmi ò rẹ́ǹtì bàbá fọ́mọ ẹ o. Èmi gógó ò mọ̀gbà tó ṣe wedding. Nǹkan tí èmi àti ẹ̀ ṣe ń jà nìyẹn. Àwọn ọmọ yìí asọnilẹ́nu ọmọ ni wọ́n.
Kọ́ tí máa sọ nìyẹn. Yájú wọn. Àfirọ́ yìí ṣá. Ẹnu òpùrọ̀ máa ń ṣẹ̀jẹ̀. Ẹ ṣe máa fi ìwà pálapàla ẹ̀ lọ́mọ lọ́wọ́ o.
Kò sẹ́ni tó fẹ́ fi ìwà pálapàla kan lé ọmọ kankan lọ́wọ́. Wo tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. Ìyẹn kọ́ lèmi bá wá bíbá.
Kí ló bá wà o?
Èwo nìyẹn? Ta nìyẹn?
Àwọn ta ni? Ṣé yẹn ló bá wà? Èmi àti ẹ àfẹ́ra mọ́. Mi ò ṣú ẹ. Kí ló wá ń ṣọ́ mi fún? Kò tó bá bá wà ní kò sọ.
Ọ̀rọ̀ ọmọ èmi àti ẹni mo bá wá. Wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ọ̀rọ̀ Jùwọ́n ò kì í ṣojú fò mọ́ o. Torí ẹ̀ ni mo ṣe wá. Bóyá tèmi àti yín bá panu pọ̀, tá a bá sọ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀, bóyá a lè gbọ́. Tí wo bàbá ẹ̀ tó bá bá sọ̀rọ̀, bóyá á yí padà. Ẹnu mi ò ká. Apá mi gan ò ká mọ́. Látìgbà tí Jùwọ́n ti marry, kò lọ bí iṣẹ́ mọ́, kò wọṣọ mọ́, kò bára ṣe, kò bẹ́bí ṣe. She's just a shadow of herself. Èwo ẹ má jẹ́ kí n fi ọ̀rọ̀ sáyé abẹ́ àwọn sọ. She's now abnormal. Ẹ̀rù dè ń bà mí.
Ẹ̀rù máa bẹ̀. Yes. Nígbà tí bá ti fi ọmọ kọ ṣọmọ àlè. Kó tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Yes. Ṣebí ẹ̀yin lẹ rẹ́jì bàbá fún. Ẹ ṣe wedding. Àbí mo purọ́? Bàbá yẹn gan-an náà ni kẹ́ lọ bá kó bá sọ̀rọ̀. Yes.
Nǹkan tó máa bí mi nínú nínú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Mo ní ọ̀rẹ́ tí bàbá kọ́kọ́ fọ́mọ yìí. Èmi gbogbo ò sí níbi wedding yìí. Inú newspaper ni mo ti kà á. Mo lè sọ fún ẹ títí títí ó ká gidi bọ̀ rí bí.
Bú mi. Abẹ́rí, bú mi very well. Bú mi now. Bú mi bó ṣe máa ń bú mi. Mo rò pé ó ti sàn lára ẹni. Ah, bú mi. Wọ́n ní mo ń ṣagídí bíi Fáànì Emeka. Mo ṣe orí pọ̀lọ̀ bíi Pósí Adélábù. Mo ṣe gbẹ̀ǹdù bíi 50 litre keg. Go on. Bú mi bó ṣe máa ń bú mi. Ìṣèbí iṣẹ́ ẹni.
Can we please be serious here?
Serious yẹn gan-an lọ̀rọ̀. Sórí kò tó dé báyìí, ó ní nǹkan tó serious tí mo ń ṣe ní ilé. If there's no other thing, let me take my leave.
Pàṣára ìyẹn ò ṣe pọn mẹsẹ̀. Ẹ dábọ̀ yé, ẹ dákun yé. Ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi, rárá. Ẹ má joyè fífẹ́ dọ̀ràn àgbọ́kọ̀lé rí. Àgbọ́kọ̀lé rí. Kí ìdí ìpáyé. Ọ̀rọ̀ yìí rújú, ọ̀rọ̀ yìí rújú. Àdìtú ọ̀rọ̀ ayé. Do it, do it, do it. Yeah, yeah, yeah.
Madam Juwon Adewale, oh my God, is this really you? Oh my God, I really love you. I love your program. Oh.
Juwon, it's nice to meet you.
Thank you, same here.
Oh man, we love you so much, but why are we not seeing you on here anymore like we used to? You know, ṣẹlẹ̀.
Actually, it's because of the vlog.
The vlog. But ojoojúmọ́ la máa ń rí yín, lẹ máa ń fún wa jẹ, tá a dẹ̀ máa ń gbádùn ẹ̀. Kí ló tẹ wá sọ di ẹ̀kan lọ́sẹ̀ báyìí?
Kelly, enjoy dáadáa náà ni. Actually, we are even planning to make it once a month.
Once a month?
Yeah.
And I hope it is not the cost of production. You know, I'm a diehard fan and I can really rally around for financial support if you don't mind.
Oh, no, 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 thank you. That would not be necessary. Actually, vlog is not something too expensive. It's put out there almost for free.
Okay, no problem then.
All right, thank you.
A lot of us are going to miss you so much. I want to beg you for something, please.
Okay, what is it, please?
I need your contact. I want to be doing your face bits for you, FOC.
Oh, thank you. I really appreciate that.
Let me leave you two for that then.
But nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní àwọn company tó manage that part. But I can still give you that opportunity to do it once.
Oh, thank you, ma.
All right.
Yes,
fine. Okay.
Oh, Thank you, ma.
Here is my card. All right.
Yes.
All right. Hello. Baby, how are you?
Fine. You know what? Just take whatever you want and wait for you at the pay stand.
I'm fine, thank you. I don't want anything. Please bring my things.
Welcome, ma.
Yeah. Hi. Hi.
Hi, Joe.
Hi.
I can use POS?
Yeah.
All right.
Is this for Madam Juwon?
Yes, POS.
Yeah, for me.
Oh, your bills have been paid for, ma.
By who?
The man that just left. He even dropped his card.
Okay, please pack them and bring them to the car. Baby, darling, Dennis, D.
What?
Baby, baby, please.
What do you mean, please? Inú gbogbo rubbish wo nìyẹn? Mi ò lè gbé ìyàwó mi jáde in peace. Kí má lè ra nǹkan fún ẹ without someone intruding. Is it that someone is fancying you? Is it that someone is knowing you? Is it that someone is buying and paying for your goods? What's that?
Baby, please, don't be angry. I still don't understand why you're this angry.
You don't know why I'm this angry? Okay, let me put it straight to you so you get it. Is it that kò mú èmi àbí kò mú àwọn fans ẹ àti vlog ẹ? In fact, henceforth, no more appearances, no more interviews, no more vlogging, nothing else aside from staying married. What's rubbish?
Oh, okay. I'll be doing the vlogging now once a month, like you suggested earlier.
Who said once in a month?
I said not at all.
I said not at all. Juwon, stay married. Let me be your career. Let me be your fans. Sorry, gbogbo àwọn kíní yìí distractions ni now. Distractions ló jẹ́ sí ẹ. See, mo ti ní experience marriage rí. I have been there before. I know what I'm saying. Once bitten, twice shy. Juwon, I love and cherish us so much. This marriage means the whole world to me. I don't want to lose you. I don't want to lose us.
Okay. Anything my baby wants.
Will you stop telling me anything my baby wants? I don't even know if you mean it or not. Can you have a mind of your own? God!
Panṣára ìyẹn ò ṣe pọ̀ mẹ́sẹ̀ rárá o. Ẹ dábọ̀ yé.
Babe.
Ah, what's up there?
Fine.
Ọ̀rọ̀ ìfẹ́.
How are you?
I'm fine.
Mo ní pé kí n ṣe tán bíbá kí n wá join ẹ ni. Ibo ló ń lọ nísìn?
Mo fẹ́ sáré dé tennis club ni.
Oh, I'll miss you.
Miss Bao, what are you saying?
Baby, you know what? Èmi náà ti ń rò pé kí n lọ register sínú gym tó wà nínú estate. I'm beginning to add some weight and I think I need to burn some fats.
But why gym tó wà nínú estate? Eh, Juwon? Pẹ̀lú gbogbo owó tí mo invest lórí sophisticated gym equipment tí mo rà sílé, why don't you just gym in the house and keep fit? Eh, o lè gym inú ilé now.
I was actually thinking pé tí n bá ń dá ṣe nínú ilé, laziness lè fẹ́ máa wọ̀. But if I have someone to monitor me at the gym, I'll be more serious about it. Besides, I have some friends who are also registered at the gym, so that way we get meet, chat. You get, gymming will be fun that way.
Juwon, friends o, coach o, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, they are all perverts. And I won't want a situation whereby just because o fẹ́ máa assist ìyàwó mi, wọ́n á máa sọ pé do it like this, hang like this, do it like this, wọ́n á máa fọwọ́ kún ẹ̀. No, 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 I don't want that. It's not cool. It's not
Okay, that's true. I'm married now.
Yeah, so I want you to gym all by yourself.
All right, no problem.
Hmm?
All right, baby.
Ṣé wàá bá ń ṣílẹ̀kùn?
Yeah, I'll go open the gate for you.
Mo fẹ́ sáré lọ.
Enjoy your day.
I'll be back.
All right.
I love you. Mwah, mwah. Mú dání. Mwah. I'll be back. Bá ń ṣílẹ̀kùn.
All right.
Ọ̀dẹ̀ ní ẹ̀, if you see this guy, babe, this guy bad. Hey, mi ò máa ṣeré. This guy, you need to see this guy. Ó cute pa.
Kí lẹ rí sọ? Cynthia ló máa ń gist mi pa celebrity boyfriend ẹ̀.
Ẹ̀hẹ́, Cynthia, kí ló ń pọ́pì náà? Já mi sí.
Jẹ́ ẹ sọ fún ẹ kó má dàbí pé o wà left out. Ṣé o mọ Mr. Macho? Mr. Nigeria? Mr. Universe? Dennis Momo. Mo pàdé ẹ̀ ní premiere kan. Ever since then, that guy has been all over me. Kò fọwọ́ mi ṣe rárá o. Bó ṣe ń kẹ́ mi lójú ló ń kẹ́ mi nímú. Ọdún ẹni mo wà lánàá. Ha! Ẹ̀yin babes, ẹ ní láti wà bẹ́ẹ̀. Bọ̀bọ́ ìfẹ́ pa mí. That guy is a monster in bed.
Cynthia, ṣé òun mú mi ṣeré ni?
Ọ̀ọ̀, mo ẹ ṣeré bíi ti báwo. Ṣé èmi gan mo ò tí ì believe ẹ̀ dì sí. Ó tiẹ̀ ní pé òun ní launching kan ní Abuja, ń gbé kí n tẹ̀lé òun. I think I wanna go.
Cynthia, Dennis Momo is my sister's husband.
Sister ẹ wo?
Sister mi wo ló tún mọ̀? Àǹtí Juwon, of course.
Jùwọ́n Adéwálé yẹ.
Yes.
Mo gbọ́ pé wọ́n marry. But mi mọ̀ pé Mr. Nigeria ló fẹ́.
Tọ́pẹ́, tell me you're joking.
Sí náà. Ṣé bóun rèé? Ṣé bóun rèé?
Òjò fẹ́ ṣú, ara fẹ́ sán,
Ẹ sọ̀rọ̀ ni.
Kí lèèyàn wá fẹ́ sọ báyìí?
ogun ọlọ́rọ̀ kẹlẹ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? O change lines ẹ̀. O wà reachable. The last time you posted on Instagram was about a month ago. Kí ló ṣẹlẹ̀ gangan?
That's the whole essence. I want you guys to miss me.
To miss you. Ló ní kò change lines ẹ̀. Ló ní kò má wà reachable, ló ní ká má mọ ibi tó wà. We have to turn into FBI mode ká tó mọ ibi tó ń gbé.
Guys, I am married.
So?
So, orin ti change. Ìlú náà ní láti change nìyẹn. Ṣẹ́rí, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń ṣẹlẹ̀ àwọn èèyàn ò dẹ̀ kí ń fura sí. Do you know why celebrity marriages crash?
Everybody's marriage ló ń crash. Àti celebrity o, àti tí ò ṣẹlẹ̀ kankan, àti lawyer, àti doctor, àti common cleaner. Ṣé bí ìta gbọ́ la mọ̀? Àní kọ́lọ̀ ń jẹ́ kí tọkọtaya ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ àwọn kalẹ̀.
Jọ̀ọ́ o, bóyá kò lecture wa, kí ni reason tí marriage àwọn celebrity ṣe máa ń crash?
It's because they get easily carried away.
Really? So, tó bá change lines ẹ, ló ní kó má wà carried away. Or tó bá sá kúrò lórí social media, ló.
Ló ní pé kó má wà carried away. Please, I really do not understand your point.
Jùwọ́n, ìwọ ń pa career àti ẹtì kí marriage ẹ bá lè work. Your husband is a famous model. Kò máa torí ẹ̀ pa career àti ẹtì. He works every day. He's getting endorsement deals. Your husband is an international model. Gbogbo premieres, launching, interviews, gala night láti ń rí. Ó kọ́kọ́ win Mr. Tourism. Ó win Mr. Universe. Ìgbà tó yá, ó tún win Mr. Nigeria. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí, mo gbọ́ pé one big telecom company kan ti sign ẹ as an ambassador. Lẹ́yìn ìgbà tẹ́ marry ni o. Bóyá kò sọ fún mi because kò yé mi. I don't get it. I don't understand.
Look, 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 look. You cannot come here and school me about marriage because you're not. Ìwọ, ṣó marry ni? Oh, marry now. Ṣé bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti dájọ́ wedding síwájú tó jẹ́ pé à ń bẹ̀ prepare àmọ́ aṣọ olówó iyebíye upon everything ṣe wọ́n já ẹkulẹ̀ náà ni. And you, ó bímọ, ó marry, baby mama ló ń ṣe kiri. So what knowledge, what information, what experience do you have to share with me on marriage? Tell me. You're just jealous. You have always been jealous. Ẹ̀yin rèé tó jẹ́ pé ìgbà tí mò ń ṣiṣẹ́, ẹ bẹ̀rẹ̀ sí máa sunkún kiri, ẹ̀ ń ṣe bí ìpẹ́ kẹ́ ẹni mo ti ń ṣiṣẹ́ jù pé slow and steady wins the race. Mo wá marry, mo daṣẹ́ lẹ̀ fún yín. Ẹ ti wá bẹ̀rẹ̀ sí máa complain. Now tell me, what's biting you? What's eating you up? What's breeding this jealousy? Ẹni kò lè sọ̀tọ̀wọ́ ẹ̀ lẹ̀, ó sọ ọ́ lẹ̀. Ẹni kò sá, ó sá. Kí lẹ tún fẹ́ kó lè ṣe ẹ́? Ẹni mo ti ń ṣiṣẹ́ jù, mo wá decide láti slow down. Ẹ tún wá ní pé mo tún slow down jù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí lẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ yín? What's breeding this jealousy? It is my life. Eh? It is my life. Let me live my life the way I want to.
Jùwọ́n, o kàn slow down o. O ò ṣe nǹkan kan. I mean, you're not doing anything. I mean, Jùwọ́n, look at you, look at you, bó ṣe rí now. Ìwọ tó jẹ́ pé tó o bá ṣe Brazilian, wàá ṣe Peruvian, àbí any other expensive hair. Mi ti ẹ̀ mọ̀ pé natural hair rí bẹ́ẹ̀. Look at your hair.
Ẹ́ ó fọ ọkọ mi lórí, máa pa kádàrá mi dà. Ẹni tẹ́ máa pa kádàrá ẹ̀dá lẹ́ ń wá kiri. Wò mí dáadáa o, Ọlọ́run ju gbogbo yín lọ. Tá a bá rí ẹnikẹ́ni tó sá sí kọ̀rọ̀ tó lóun fẹ́ pa kádàrá mi dà, ẹ wò, tí ìgbín bá ṣu, àfàyà ẹ̀kọ́. Tí ìjàpá bá ṣu, àfàyà ẹ̀kọ́. Gbogbo iná ibi tẹ́ bá ń dá, á bẹ̀rẹ̀ sí máa dà lẹ́yìn lórí. Ẹ jẹ́ rọrẹ kàn mí kẹ́yìn náà bá lè ṣoríire.
Juwon, Juwon, why? What is the problem?
Ẹ bọ́ mi rẹ̀ yọ̀. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń lépa mi? Padà lẹ́yìn mi jọ. Kí ló ṣẹlẹ̀? Ẹ kọ́ rí ike jáde jọ, ta ló invite wá sí? Ṣé mo pè yín wá sílé mi? Ṣé mo ní kẹ́ ẹ wá sílé mi ni? Ẹ bá ti gbọ́, ẹ wá máa lọ. Ẹ máa lọ lẹ́yìn. Mi ò fẹ́ yín. Mi ò pè yín wá sílé mi. Ẹ má wá dalé ọkọ mi rú. Ẹ má lé mi kúrò ní ọkọ. Ẹ má sọ mí dìdà bí mo ṣe dà. Ó dàbọ̀ àwọn ìka èèyàn.
Let's go. Let's get out of here.
Wọ́n fẹ́ lé mi ilé ọkọ mi. Ibi tí màá jókòó sí rè. Kò sí nǹkan kan tó máa lé mi kúrò níbí báyìí. Ilé ọkọ mi mo wà yìí. Àwọn in fact,
Ọ̀rọ̀ ìfẹ́
ẹ gbọ́dọ̀ wá bí báyìí mọ́. Ẹ gbọ́dọ̀ wá bí báyìí mọ́ o.
kò gbà gidi, kò má gbà gidi rárá. Ẹ má joyè fífẹ́ dọ̀ràn àgbọ́kọ̀lé rí. Àgbọ́kọ̀lé rí. Kídé.
Tessie, what just happened in there?
Wo sori, mo máa delete number Jùwọ́n báyìí báyìí báyìí. Irú àbùkù yìí kò tó kọ́ mi mọ́ láyé.
Well, oh, feel pé Juwon need help ṣá. I think she needs help. Ọ̀rẹ́ ẹ need àbójútó o.
Wo Lọ́lá o, díẹ̀ ní Tàlàbà nínú ìbejì. And I think Juwon is just so stupid. She's been so stupid. Ó kàn fẹ́ joyè agbọ́kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀ ni. Ṣé wàá rí ohun tó máa gbẹ̀yìn olókùnrùn kò ní ṣe sọ fún ìyá ẹ̀.
Hey, I really do not understand. Nonsense.
Panṣára ìyẹn ò ṣe pọ́n mẹ́sẹ̀. Ẹ dábọ̀ yé, ẹ dákun yé. Ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi, kò má gbà gidi rárá. Ẹ má joyè fífẹ́ dọ̀ràn Àgbọ́kọ̀lé rí.
Ah, baby.
You're here?
Yeah.
Aṣọ wo lélẹ̀?
Mo wọnú ilé ni, mo wá rí i pé mi tiẹ̀ ní outing wear kankan. So mo wá wò pé kí n tètè sáré rán ilé before the D-Day. Aṣọ tí mo fẹ́ wọ̀ lọ sí unveiling nìyẹn.
Unveiling, unveiling. Unveiling wo?
Unveiling now, unveiling next week. Tó ti fẹ́ unveil as the new ambassador for Pepsi.
But mi ò sọ fún ẹ pé a jọ ń lọ now, did I?
Why ta níjọ lọ? It's a very special day. Adé yìí ló fẹ́ dé fún ẹ lọ́jọ́ yẹn. And tá bá dẹ̀ ti rí ẹni yìí, a gbọ́dọ̀ rí iyì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Iyì ọkọ gidi náà dẹ̀ níyàwó ẹ̀. On that very special day, people would expect to see you and your wife.
Babe, babe, ibi tó ń gbọ́ràn yẹn lọ, ó ti yé mi. Ṣùgbọ́n ìka tó bá tó fún imú, tó bóun ní ká fi romú. And ìtòrùka bá fit, why don't we just wear it? Look at you. You're pregnant, you're heavy. So wá da tó unveiling tó yẹ pé àwọn top celebrities all over the globe, àwọn ló máa wà ń bẹ̀ with their partners in all slaying outfits and all that. Àbí press guys with all their paparazzi, àwọn tó yẹ pé àwọn ló máa pọ̀ ń bẹ̀. Ṣé kí bó ṣe rí báyìí, ṣé kí n wá jẹ́ kó wá síbi yẹn? Èmi tó yẹ pé top model náà lèmi náà, kí wọ́n á jẹ́ kó máa bú ẹ pé ìyàwó mi rí gbùndúkù, àbí kó máa sọ fún mi pé orí jẹ̀bẹ̀lẹ̀ bí àpò ẹ̀wà. No, think about it now. That would deface my brand. So at this point, now that's not good for you. Just go sílé and just have fun. Kí mi lọ ṣiṣẹ́.
Baby, nǹkan tí ìwọ náà ń sọ yé mi, but tèmi ni kò yé ẹ. You see, we are in a civilized age and ká má gbàgbé pé ọ̀làjú àti àṣà ti padà wọnú ara wọn. Gbogbo nǹkan tó gé kọ̀ tẹ́lẹ̀, ó ti wá di nǹkan oge nísìnyí. Yeah, with pregnancy now, people slay, wọ́n máa ń ṣe photo shoots, wọ́n máa ń wọ, they slay on the red carpet. You know Cardi B now, she's your favorite.
Yeah, she is.
Ó máa ń perform pẹ̀lú oyún nísìnyí now. In fact, they are even trying to preach the fashionable acceptance of pregnancy.
Jùwọ́n. Obviously, o ti wo TV, burn gbogbo data ẹ lórí social media, ó ti ẹ̀ dá. But àwọn onídé. Àwọn onídé. No, it's good pé o ní idea díẹ̀. No, I'm not mocking you, but kí wá já ẹ sí the main thing. Ṣọ́ra àwọn dé yẹn, àwọn ní Illuminati. Yeah, I will not deceive you. O dẹ̀ rí oyún yẹn tó fi ń slay. Ó nítumọ̀. It's something diabolical, but kò ń ṣe gbogbo yẹn la fẹ́ sọ. The truth is, èmi, Dennis, mọ̀ọ́mọ̀, ọkọ ẹ̀, I will not allow my wife kó máa rìn káàkiri pẹ̀lú oyún. No. Má bá ọ̀bọ jáwúrà. Sweetheart, má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Don't follow any stupid trend tó o mọ history wọn. In fact, as a matter of fact, my own wife won't follow such scripted fake lifestyle. Right? Thank God, ọkọ ẹ̀, I am a professional model. Gbogbo àwọn àṣírí yẹn, all the tenants and everything, mo mọ̀ ń pa ẹ̀. The truth bó ṣe rí ni màá sọ fún ẹ. Ní ọjọ́ yẹn, escort ló máa wà pẹ̀lú mi, ló máa bá mi ṣiṣẹ́. You just stay at home and take care of yourself.
Escort, escort. Àwọn wo ni escort?
Ó láwọn girls kan, professional models ni wọ́n. Àwọn la máa ń pè ní escort. The only difference is that wọ́n máa ń ní nice shape and curves. So anytime tó bá invite bí irú àwọn àwa báyìí, àwọn top celebrities fún shows, àwọn ló máa ń replace bí girlfriend or ìyàwó fún àwọn tó bá níyàwó. Then bí irú àwa ní ìsìn tó yẹ pé a níyàwó, àwọn ló lè replace wọn in cases like maybe ìyàwó wa is indisposed or maybe you're sick or you that you're pregnant. So mo dẹ̀ ti sọ fún management mi. In fact, let me show you so that you'll be aware. Kò máa dà ń pé ọjọ́ yẹn tó bá gbọ́ pé wọ́n rí ọkọ ẹ̀ pẹ̀lú ẹ̀yàn kan. You see this girl? Sórí gbogbo curves ẹ̀, right? So ní ọjọ́ yẹn ni tó máa bá mi ṣiṣẹ́ lélẹ̀. So you just stay at home and take care of yourself.
But baby, will you be fine without me?
I'm working, all right? So you just take care of yourself. Tí n bá dẹ̀ ṣiṣẹ́ tán, a máa ṣe títí wa. I'll take you out. We could catch fun. You look good and put to bed for me.
Musashiri, Musashiri, etí kẹta kò gbọ́dọ̀ gbọ́ sẹ́. Gbẹ̀yìn gbẹ̀yìn, you betrayed me. Ó kọjú mi sọ̀rọ̀ alẹ́.
Ah, ah. Báwo ni?
Sister mi, ẹ káàárọ̀.
Báwo ló ṣe wọlé? Ta ló ṣí gate fún ẹ?
Mo kan lẹ̀kùn títì, ìgbà tí kò sẹ́ni tó ṣílẹ̀kùn fún mi, mo jẹ́ ṣí fúnra mi. Mo tẹ̀ ti try number yín gan. Ẹ pick.
Ó sọ fún mi pé ò ń bọ̀.
Kò wá ní kínkín. Sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí gbogbo ojú yín ń bú báyìí?
Ojú mi wò. Kò sí nǹkan kan, bóyá mo ti sùn jù ni.
Sister mi, ẹ sùn jù o. You look like you've been crying.
Crying? Kí ló fẹ́ fà gbé mi sunkún? Kò sí nǹkan kan.
Ó dà, ṣé ká wọlé ká jókòó?
Wo, èmi fẹ́ wá gba fresh air ńta ni jàre.
Okay.
Èmi àti ẹnìkan náà dẹ̀ la wà nílé.
Àwọn
So jókòó, jẹ́ ká jókòó sí ibà ká sọ gbé chair yẹn wá.
mo ń bọ̀.
Báwo ni?
Mo wà jàre.
Mọ́mì ńkọ́?
Wọ́n wà, everybody wà.
School náà ńkọ́?
Fine, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bọ̀dá ńkọ́?
Sister mi, kí ló ṣẹlẹ̀?
Hmm?
Kí ni gbogbo nǹkan tá à ń gbọ́ nípa ọkọ yín? Bí wọ́n ń ṣe bí ẹni tí ò mọ̀jú tí ò mọ́ra, àfi bí ẹnìkan òkè ọ̀hún.
Kí lẹ̀ ń gbọ́n pa ẹ̀?
Tó kàn ń gbé obìnrin oríṣiríṣi. Èmi àti mọ́mì tiẹ̀ wá wo fídíò ti unveiling ti Ambassador Night lánàá, tí mo ti rò pé mo máa rẹ́yìn àtọkọ yín. Tẹ bá rọ́mọ obìnrin tọkọ yín gbé wá sí event yẹn. As in, it's one thing kọ́kọ yín máa gbé obìnrin kiri. It's a different thing kó wá máa ṣe publicly níbi tó mọ̀ pé kámẹ́rà wà. It's a total disrespect to you, sister mi. Well, ká lé akátá lọ, ká wá padà bọ̀ sórí ẹ̀dìyẹ. Sister mi, kí ló dé? Kí ló ṣe ẹ̀yin náà? Kí ló dé tẹ wá múra báyìí? Ẹ wo gbogbo ojú yín, ẹ wo gbogbo ojú yín bó ṣe dúdú. Àà, torí pé wá má rìn yẹn wá mí pé kẹ wá lose gbogbo fashion sense yín náà. Kí ló dé? Àmọ́ mo rọ́kọ yín bá wí o, bóyá tìtorí ẹ̀ lọ ṣe ń wò ta.
Keep quiet. Keep shut. Kí ni ìwọ mọ̀ nípa relationship? Hmm? Oh, so torí pé o ti ní boyfriend, ó wá jẹ́ kó feel pé o ti mọ̀ nípa relationship ní àbí? Hmm? Miss Joro Olúmọ̀fin, kí ló máa ń ṣẹ̀yìn èèyàn náà tó jẹ́ pé ẹ ní wádìí nǹkan tí nǹkan bá tiẹ̀ yé yín àbí tó bá rú yín lójú, you come to me and ask. Kì í ṣe pé kẹ́ máa sọ wótòwótò kiri. Sórí girl torí pẹ̀lú ọkọ mi yẹn, escort ni, professional model dẹ̀ ni. Iṣẹ́ irú àwọn models bẹ́ẹ̀ yẹn ni kọ́ máa fill up space fún àwọn èèyàn tó jẹ́ pé mi ò ráyè ni mi fẹ́ lọ sí event yẹn. So àwọn tó jẹ́ pé bíi pé bí mi ṣe ráyè yẹn, àwọn management company ẹ̀ ló kàn organize. You don't see stars move alone like that. Ara iṣẹ́ ọkọ mi ni, kì í ṣe pọ́kọ mi ní any kind of affair pẹ̀lú ẹ̀, okay? Okay? So gbogbo àwọn tẹ́ ti jọ ń sọ rubbish tẹ́lẹ̀ mọ̀ pé wà tí mọ́mí àti bọ̀dá ẹ̀ náà ẹ ti jókòó, ẹ ti jọ sọ, ìwọ lọ́wọ́ rán wá padà wá lọ jíṣẹ́ fún wọn báyìí pé ọkọ mi ò ní àfẹ́ pẹ̀lú ẹ̀ o, ara iṣẹ́ tó ń ṣe náà ni o. Ṣó ti gbọ́?
Sister mi, professional escort ni àbí? There are so many cases tá tiẹ̀ ti gbọ́, ṣùgbọ́n eléyìí particularly, ẹ wá wò. Ṣé rí ọmọbìnrin yìí? Coursemate mi ni. Coursemate mi ni Cynthia, ó dẹ̀ ń fẹ́ ọkọ yín, ìyẹn tún kọ́. Ṣùgbọ́n mo rọ́kọ yín bá wí o. Ẹ̀yin náà ẹ wo bẹ́ ṣe rí náà, ẹ wo bẹ́ ṣe múra, ẹ wo gbogbo ojú yín. Àà, kí ló dé?
Báwo mo ṣe rí? Tell me. Báwo ni mo ṣe rí báyìí? Ṣe bá ọkọ mi ń rí mi every day and he likes me like this, so kò complain. Kí ló báwo mo ṣe wá rí? Ọkọ mi like mi bí mo ṣe wà yìí gangan.
Sister mi, kò ń ṣe bọ́kọ yín ṣe fẹ́ léléyìí o. Èmi mọ bọ́kọ yín ṣe fẹ́. Mo mọ bọ́ọ̀rẹ́ mi ṣe máa ń múra náà. Gbogbo chat ọ̀rẹ́ mi àtọkọ yín, òun mo ní lórí fóònù mi tí mo ní screenshot ẹ̀. Ṣùgbọ́n mo ò fẹ́ fi hàn yín torí mo fẹ́ fi bà yín nínú jẹ́.
Ó yá, ìtò ṣètò, dìde dìde dìde, iléyá iléyá, alẹ́lẹ́,
Ah, sister mi.
Mo sunkún títí,
dìde dìde, eré lẹ́sẹ̀, ṣé mo pè é wá lé mi? Ó yá, alẹ́lẹ́,
agbára nílé
ó yá ó yá, iléyá.
máa ṣe fọ̀rọ̀ mi yọ mí.
Sister mi.
Òfin tó mẹ́gùn bó
Wrong rundown náà fún mi. Ṣètìmà, wo wrong rundown ló mú wá náà. Tí last week ló mú wá, mú ti schedule tèmi wá jàre, rubbish ló tẹ̀ mú wá fún mi lẹ́yìn. Mú wrong rundown tó tèmi wá fún mi jàre. Báwo dẹ̀ ni ṣo ti fẹ́ ṣe set tán?
Yes, ma.
Ebudi Alpha.
Yeah, we're about to start. Oh, wrong card ni Túndé ò ní fún mi.
Ó yá, ó yá, ó yá, ó yá, yá, lọ mú the right card wá jàre, ká tètè ṣe nǹkan tó yẹ ká jẹ. Ah, Tẹ́sì. Ọlọ́run yìí, Ọlọ́run dáadáa ni o. After 2 years, going to 3 years, program wa Trendy Gist is picking up with Diana Coker.
In fact, blessing ni Diana Coker jẹ́ fún station wa. Akọni Jùwọ́n rò kóun fi wá ṣe. Ó rò bóyá kò sí irú èèyàn bí òun. Ó lọ, ó ka ẹni ẹ̀. Ọlọ́run wá bá wa tẹ́ beautiful rug. Ṣé ẹ ti rí viewership wa láti ìgbà tí Diana Coker ti bẹ̀rẹ̀ sí anchor program wa?
Yes, it's improving.
Ṣé ti rí media tracker lénìí?
No, I'm yet to see it.
Ẹ wò, láti number 26 tí station wa wà, àti padà sí number 4.
Wow.
Ṣé wá rí, by the time tí girl yìí bá fi lè bá wa ṣe three episodes sí, oh God, a máa padà sí number 1 position tí station wa wà nígbà tí Jùwọ́n já wa kulẹ̀.
And the girl, she is so, so humble.
Diana, oh my God, this girl is, she's so sweet. Ara ẹ̀ balẹ̀, ó lọ́yàyà, ṣé tún mọ nǹkan? Ah, ọmọ yìí wà respectful. I just love her. I love her so I love
I love everything about her. Makeup! Ṣé ẹ tí makeup fún Diana tán ni? Makeup! Ó yá, ó yá, ó yá, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Floor manager, jọ make sure pé ẹnìkan kò wọlé tá bá ti tilẹ̀kùn studio. How are you, darling? Please have your seat, have your seat.
My darling, how are you? Please sit down. You look good.
Program Shettima!
Good day, viewers. This is your girl again, Diana Coker, on your number one gossip talk show, Trendy Gist. Today we are talking about baby mamas of top celebrities, footballers, musicians, actors, politicians, and business moguls around the world. But first up, we need to talk about rumors of romantic relationship between the Chun-Li crooner Nicki Minaj and the controversial rapper Eminem. And back here at home, we have a similar rumor between our own star boy Wizkid and the delicious diva Tiwa Savage. The phone lines are on. You all know it. Buzz me. I'm ready to bavade with all of you. Pardon the French. Hello? You're my first caller of today. What's your name and where are you calling from?
My name is Bello Ajingi, calling from Kaduna. First of all, I just want to say that since Juwon left this show, a couple of others have tried but have not been able to do it like her. But you, Diana Coker, you are exceptionally excellent. And now we can see that Juwon Adewale is a learner. She is a learner. Thank you for bringing Trendy Gist back to life.
Mo sunkún títí agbára nílé máa ṣe fọ̀rọ̀ mi yọ mí. Òfin tó mẹ́gùn bó pẹ́ bóyá ó ṣì ń bọ̀ wá mẹ́lẹ̀ á. Sometimes we smile, some days we cry.
5,000 lórí ma.
Sometimes life may be so bland.
Current or savings?
Savings na.
There will be no wind, there will be no cloud, there'll be trees
Pin. Ma, insufficient funds, ma.
Ah ah.
without a leaf.
Kò lè sọ insufficient funds now. ₦5,000 ló wà nínú account tí mo fún yín l'ATM yẹn.
Ẹ mọ̀ pé báńkì máa já ₦100 bẹ́ẹ̀.
Oh, okay, that's true. Ẹ yọ 4,009 níbẹ̀, màá fún yín ní ₦100 tí máa wá next time.
Ẹ má bínú ma. A máa láti yọ omi sílẹ̀ or anything nínú kan tẹ́ ra.
Ah ah.
Báwo lẹ ṣe máa yọ nǹkan nínú nǹkan tí mo rà? Ṣé torí ₦100? Ṣé first time tó máa ṣe máa rí mi bíbá ẹni? Ṣé several times mo máa wá sí ìbàyí tó yẹ pé máa fún yín ní tips? Especially ìwọ ìjọ 1,000, ìjọ 2,000. So why tó ṣe máa sọ pé o fẹ́ yọ nǹkan torí ₦100?
A kì í fi lọ kábọ̀ bá anybody ṣeré.
Anybody? Ṣé mi wá wà nù anybody ni? Ṣé máa sọ pé ẹ mọ̀ mi ni?
Mi ò mọ̀ yín.
Ẹ̀yin ò mọ̀ èmi. Uncle, ẹ wo ojú mi dáadáa.
Mi ò mọ̀ yín mà. Tí n bá mọ̀ yín, mi ní máa sọ̀rọ̀ báyìí. Mi ò mọ̀ yín.
Ok. Pe manager yín fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Yeah, food is. Ẹ rọra sá. Èmi àtọmọṣẹ́ yín la jọ ń sọ̀rọ̀ sí i. Ó wá ń sọ pé òun ò mọ̀ mi. Can you just imagine? Ṣé yìí náà máa sọ pé ẹ mọ̀ mi ni?
I'm sorry, ma. Mi ò mọ̀ yín, ma.
Ah. Manager, ẹ mọ̀ èmi. Ẹ mọ̀ mi, ẹ mọ̀ èmi jù wọ́n.
I'm sorry. Jùwọ́n wo?
Jùwọ́n Adéwálé.
Jùwọ́n Adéwálé kẹ̀.
What? That's not true. Madam, ẹ̀yin ni ẹ́. Ah, I'm sorry. Ah, madam, kí ló wá ṣẹlẹ̀? Ah, ó tójọ́ mẹ́ta tari, you used to be a regular customer here. Ṣé travel ni? Ah, ẹ ti change o, kí ló dé?
Kí ló tẹ̀ ṣe ń embarrass wọn náà? Ṣé mo pé celebrity ni wọ́n ni? Ìlú nìkan tí wọ́n rà.
Madam, ẹ ń lọ ni, ẹ gbóúnjẹ yín.
Sometimes we smile, some days we cry. Sometimes life may be so black.
Jùwọ́n, kí ló ṣe ẹ́? Ṣọ́kọ ẹ̀ náà ẹ̀ ni.
Ó nà mí.
Báwo ló ṣe wá rí báyìí? Tó ń rún bìnàbìnà báyìí. Níwò tó jẹ́ pé ìwọ ló máa sọ fún mi tí any perfume bá ti jáde, wàá tún rà fún mi wá pa. Pé mi bí mo ṣe ń ta sánsán. Ó tiẹ̀ lo deodorant, ó lo anything. You look so unkempt. This is not normal. Òun ló bìnàbìnà. Wo gbogbo orun ẹ̀. Gbogbo ara ẹ̀. Kí ló ṣe é náà?
Kò sí.
Juwon, look at me. This is mommy right here. Talk to me. I am your mother. You can tell me anything. Ọkọ mi, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló ṣe ẹ́ báyìí?
Mo fẹ́ rán àwọn aṣọ kan. So, owó ọwọ́ mi ò dẹ̀ tó. I also want to get some slimming drugs and tea. And I do not have enough money.
Kí ló dé tó o béèrè owó lọ́wọ́ ọkọ ẹ̀?
Ó ṣeé ṣe tí n bá bí kó sọ pé mi ò ní ìdẹ.
And ìwọ dẹ̀ mọ̀ wípé o ní ìdẹ̀. So, ó mean pé o lè ní contrary opinion tó yàtọ̀ sí tọkọ ẹ̀. Adéjùwọ̀n, Ọlọ́run má máa ṣe é ní orí tá a padà wá fi ń tẹ̀lé. Ìwọ tó jẹ́ pé ìwọ ni olú ọmọ tí gbogbo ilé yìí wò. Ó wá padà wá di ẹni tó ń rágó. Ah, Adéjùwọ̀n, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, owó jí sí ẹ lọ́wọ́. Ah, ah. With your experience in mass communication, o ní láti jáde síta kó tó di pé òun make owó nínú ilé ẹ̀, even on your computers.
Ló wá ṣe ẹ́?
Mummy, mi ò wá síbí báyìí pé kẹ́ wá pàrọwà fún mi. Ìyá ò kì í ya ọmọ. I do not have any other family. I do not have friends. You are all I have. Can you lend me the money or not?
Okay. Juwon, how much do you need?
It's 15,000 naira.
Ah, Juwon, 15,000 naira. Juwon, 15,000 naira.
Mommy, why are you crying? Stop crying. Kí ló dé tẹ́ ń sunkún?
Ordinary 15,000 naira, Juwon, 15,000.
I don't like it.
Hey.
Why? Why tẹ́ ṣe ń sunkún?
Sister mi, why tẹ ṣe máa sọ pé kí mọ́mì máa sunkún? A whole Juwon Adéwálé. Ẹ wá wá síbí, ẹ wá yá 15,000 naira lọ́wọ́ mọ́mì. Sister mi, I can give you 15,000 naira right now. Mo lè fún yín àti Juwon. In fact, let me give it to you now. Àti mi, kí ló ṣe yín? Even èmi gan tí mi ò tí máa ṣiṣẹ́, but with the little business tí mo ṣe ní Unilag Ventures, mo make 50,000 naira in a month. Sister mi, I can give you 30,000 naira right now.
Sister mi, ẹ ń lọ ni. Owó tẹ wá gbà ń kọ́.
Don't worry.
Sister mi, níbo lẹ ń lọ?
Stop crying. Stop crying. Why tí gbogbo yín ṣe sunkún? Why you all crying? Why?
Sister mi.
Why? Èmi náà ti sunkún darí. So stop crying.
You can't do this to yourself. Sister mi, no. Go back to your senses, please. Tẹ́ bá ṣì padà sí Prime TV lénìí, wọ́n sì máa gbà yín náà. Sister mi, please.
Not anymore. I am a mess now.
Life is what we make it. What we give is what we get. Life is what we make it. Ah.
Tí n bá tẹ̀lé lọ síbẹ̀ yẹn, ọmọ àlè ni mí. Ẹ̀yin ni ẹ fi ọmọ fọ́kọ. Mi ò sí níbẹ̀. Mi ò fọmọ fọ́kọ. Mi ò mọkọ. Ẹ wá ní kí n gbẹ́sẹ̀ lẹ́sẹ̀, kí n máa lọ sílé ọkọ tèmi ò mọ̀. Kí n lọ jókòó, kí n lọ jẹun, kí n máa sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo ni fẹ́ sọ níbẹ̀? Irú ọ̀rọ̀ wo? Ah, no. Over my dead body.
I am a mess now.
Hello?
Hello, Lọlá.
Ta ló ń sọ̀rọ̀?
Èmi ni Jùwọ́n.
Jùwọ́n, Jùwọ́n. Jùwọ́n wo?
Lọlá, ṣé ò ní nọ́mbà mi mọ́ ni? Èmi ni Jùwọ́n Adéwálé.
Ah, Jùwọ́n, hey, má bínú. Mo change phone mi ni. And again, nígbà tó kọ́kọ́ dárúkọ Jùwọ́n yẹn, ọ̀dọ̀ ẹni mind mi kọ́kọ́ lọ bọ̀. Mo wá rò pé o ò lè pè mí náà. Ní pé o ò lè pè mí. Alpha, kí ló ṣẹlẹ̀?
Lọlá, jọ̀ọ́ má bínú sí mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Please, I'm so sorry. I want to make things up with you and my other friends. Mo fẹ́ organize dinner party kan, so mo fẹ́ invite yín síbẹ̀.
Really? This is a very pleasant surprise. Anyway, èmi ò bínú, o mọ̀ pé èmi ò ní problem.
Jọ̀ọ́, mo fẹ́ kó bá mi bá àwọn tó kù náà sọ̀rọ̀ kan lè wá. Mo mọ̀ pé wàá lè bá wọn sọ̀rọ̀ dáadáa.
Àmọ́ Jùwọ́n, ó pè mí. Anyway, I will joyfully come and máa bẹ́ẹ̀ sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ wa, gbogbo àwọn colleague wa, pátápátá, everybody ni máa jíṣẹ́ ẹ̀ fún. We will be there.
Ó ṣé, ó ṣé ọ̀rẹ́ mi. Ó ṣé. I'm looking forward to seeing you. I've missed you.
Òjò fẹ́ ṣú, ara fẹ́ sán, oògùn ọlọ́rọ̀ kẹlẹ́. Mo bá délé, ó bá mi délé,
Hello, mommy. Fine, mommy. Mommy.
ọ̀rọ̀ wa ti di pẹ̀kí. But I can't blame it on the sun. I can blame it on the rain. I can blame it on the mountain. Life is what we make it. What we give is what we get. Life is what we make it. Ah. Life is what we make it. What we give is what we get. Life is what we make it. Ah. Mo sunkún títí, agbára nílé, máa ṣe fọ̀rọ̀ mi yọ mí. Òfin tó mẹ́gùn, bó pẹ́ bóyá, ó ṣì ń bọ̀ wá mẹ́lẹ̀ á. Sometimes we smile, some days we cry. Sometimes life may be so bland. There will be no wind, there will be no cloud, there'll be trees without the leaves.
But I can blame it on the sun. I can blame it on the rain. I can blame it on the mountain. Life is what we make it. What we give is what we get. Life is what we make it. Ah. Life is what we make it. What we give is what we get. Life is what we make it. Ah.
It's been a while. Hi. Oh, my darling friend. Ushi ọ̀rẹ́ mi. I'm fine, I'm fine. Oh, see my director. Oh, good to have you here. Everybody, I will join you soon. Okay. You're fine, I'm fine.
That must be her sister. I can't wait to meet her. I'm so excited to be here. When is she coming?
Ṣùgbọ́n ló wọlé.
No, I mean Juwon Adewale.
We talk about that later.
What happened to her?
It's okay, it's okay. We'll talk about that later.
Yeah, hello everyone. How are you?
Mr. Momo! How are you?
Welcome, welcome to my house. Welcome, welcome.
Nice to see you again.
How are you? How are you? Welcome, welcome, welcome.
Great man.
Welcome. And that is my mom.
Oh!
Welcome, welcome,
Welcome. Felix.
Mama.
Ọmọ mọ́mọ́. That's him. Wàá máa rí ṣe. Wú ẹ kìlọ̀ yà.
Àmín.
Wú ẹ tó tó.
Hey, mommy, Obilu, amen. Thank you. Daddy, go.
He's on his way.
Yeah.
He's just doing one or two things.
Okay. On the pressure. All right, Mama is saying hi.
Hello. Yes, ma'am. I'm fine.
Hello. Welcome back. Thank you. Thank you for coming quick.
Hello. Hi. Cynthia,
Ah, Tọ́pẹ́.
kí ló ń ṣe mí báyìí?
Stop tripping. Mo kọ̀ wá bíbá wá jẹ dinner. Mi ò mọ̀ pé màá bẹ́ẹ̀ bíbá.
Ah, o ò mọ̀ kó máa rí mi bí báyìí. Kí ló wá ṣe ń bí? You really have some foolhardy guts.
Tọ́pẹ́, mi ò bá tìjà wá.
O stupid ṣá. After gbogbo nǹkan tí mo sọ fún ẹ, so you are still with this man. Get out of here now.
Get out. Tọ́pẹ́, má ṣe wèrè. Kí wèrè má bàa ṣe ẹ́.
Calm down. Hey, what's going on here? Cynthia! Hold on, what's going on?
This thing slapped me!
She did what? Hey, hey, go. Hey, hey, hold on. Tọ́pẹ́, are you crazy? Wọ́n gbá guest mi létí. Eh? Why are you people like this? Ah, Dennis, Dennis, irú mistake wo mo ṣe láyé? Kí ló máa ń ṣe yín gan now? What's wrong with you and your family? Eh? Àbí irú family wo leléyìí báyìí?
Excuse me.
Excuse you? With due respect, ma. Gbogbo nǹkan tẹ́ ń ṣe ni mo mọ̀. Gbogbo ìkọkúkọ tẹ́ ń kọ́ ìyàwó mi ni mo mọ̀. Yeah, ṣó dáa kí irú ẹ̀yin kẹ́ máa instigate ìyàwó mi to be going against my own wish? Is that good? Yeah, gbogbo ẹ̀ ni mo mọ̀. Mi ò dẹ̀ wá blame yín. I don't blame you. Ìgbà tẹ̀yìn ẹ̀rí lé ọkọ gbé. So I don't expect otherwise. Yes, and you, Juwon, I gave you everything. I gave you DSTV. I loaded it 12 months for you to be comfortable. Maybe I don't blame you. All you need, all you be doing, going up and down. Wà máa ṣe bẹ́ẹ̀ ni tó yẹ pé kò rẹ́ni bá sọ̀rọ̀, kò rẹ́ni bá ṣeré. You see, you instigated all of this. You wanted the dinner. Ṣorí nǹkan tó ti fà. Kí àbúrò ìwọ, àbúrò ẹ kó máa gbá guest mi létí. Right? Is that it?
Sir, Cynthia is not just your guest. She's your girlfriend.
Eh?
Kò jẹ́ dábẹ́. It's a disrespect to my sister.
Yes, ma. Sister ẹ wọ. Eh? Ṣé sister ẹ tí mo fẹ́ àbí mi tó fẹ́ fẹ́ fún mi? No, with due respect to everyone, I don't mean to be rude. I'm not ill-bred. I'm not crazy. I'm just trying to set facts and figures straight. This is my matrimony, meaning every actions and decision comes from either me or my wife. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá ń dá sọ̀rọ̀ yìí. Ṣebí ẹ̀yin Yorùbá lẹ sọ pé tọkọ bá mojú aya tán, alárinà máa yẹ̀bá. So why has the mother vowed to separate me and my wife? Ask her. Ask her. Ṣó dáa kí ìyá ìyàwó mi àtàwọn ẹbí ẹ̀ tó fẹ́ tún wa ká, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ok, kí ìyàwó mi kó lọ máa yá ₦15,000 lọ́wọ́ ìyá ẹ̀. ₦15,000 tó dẹ̀ mọ iye thousands of dollars endorsement of deals tí mo máa ń gbà weekly. She knows me, she knows who I am, she know I'm an international figure. Why is she doing this? Okay, let's put that aside. It's as if I'm ranting. I want you guys to understand me. Kí ìyàwó mi kó gbé ọmọ mi kó lọ sí eatery, wọ́n lọ jẹun. Nígbà tó jẹun tán, kó wá máa wẹ́ni tó máa sọ owó oúnjẹ fún wọn. Ṣé yẹn ò ń ṣe ìsọlẹ́nu? No, because you guys are looking at me. Okay, a tún gbọ́mọ mi, wọ́n máa máa rojọ́ kiri, wọ́n máa máa tọrọ káàkiri bí òṣàbèjì. And this is why tí mo fi mú ọmọ mi, mo gbé, I took my child to my mother's place so that she can take care of my child properly. Okay, let's leave that aside. She knows I like good looks. I like good looks. I told her I'm a model and that's who I am. I bought equipment, gym equipment, kó lè máa keep fit fún mi. Ìyàwó mi ò ní gym. Kò dẹ̀ ní lọ sí gym tó wà ní estate. Look at her, looking all raggy, looking buff, fat and smelling. Tó bá tiẹ̀ ro títí ẹ, tó bá tiẹ̀ ro tàwọn ẹbí ẹ, can you just consider, can she consider my status?
Ha!
How what? Sir, how what? If not for the unconditional love I have for her, by now would have been done.
Yes, I stand to be corrected because mo mọ gbogbo nǹkan táwọn ọ̀rẹ́ mi máa ń sọ fún mi now. Look at her. She's not fine. She doesn't look good. She smells. She doesn't even have financial backup. Ó kàn jẹ́, ó kàn di liability sí mi lọ́rùn ni. In all of this, what did I do? I still love her unconditionally. But what did she and her family do to me? Wọ́n máa gbógun káàkiri lọ́tùn lósì, saying all sorts of powder dash. And you, Tope, I have an advice for you. Though you're still very young and you have a long way to go. Listen to me. Tó bá mọ̀ pé ní ọ̀la, o fẹ́ lọ́kọ títí ẹ, o fẹ́ bí ọmọ títí ẹ, o dẹ̀ fẹ́ ní family títí ẹ. Sórí footpath tí mọ́mí ẹ lè sílẹ̀ fún jù wọn tó fẹ́ kó bàbá ẹ̀. If you do not desist from this footpath, and bí mo ṣe ń wò ẹ́ báyìí, you're already buying into the philosophy. Yeah? At the end of it, it's disaster.
This is the height of it. My daughter leaves this house today by fire by force. You must have
Eh?
Is this what you see?
Dennis! Dennis!
Mommy.
This is what you see around here. My God.
Mommy, I'm sorry.
Ẹ̀yin ọmọ mi, ṣe ráyé, ṣe rí, ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ káwọn ọmọbìnrin bá yé yín jẹ́, ẹ má jẹ́ wọn fètè bá yé yín jẹ́. Ẹ̀yin obìnrin yìí, pákéjì yín ẹ má jẹ́ ó dalẹ̀ ayé rú, ẹ ṣe díẹ̀díẹ̀, ẹ dẹ́kun ètè, ẹ má bá yé jẹ́. Dennis, is this what you see?
My friends.
Juwon! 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 Juwon!
Òjò fẹ́ ṣú, ara fẹ́
Hello, mommy.
Ń gbọ́ jù wọ́n, kí ló dé táwọn àbúrò ẹ̀ ò lè dúró sọ́dọ̀ ẹ̀?
sán,
Mommy, kò ní lè possible. Kò ní lè possible.
oògùn
Mo ti ṣàlàyé fáwọn náà.
Gbé fáwọn àbúrò ẹ̀.
Okay.
lọ́rọ̀ kẹ́lẹ́.
Ẹ máa bọ̀ ní, ẹ máa bọ̀ ní.
Mo bá délé, ó bá mi délé, ọ̀rọ̀ wa ti jí pẹ̀kí. Mo ṣàṣírí, mo ṣàṣírí, etí kẹta kò gbọ́dọ̀ gbọ́ sẹ́. Gbẹ̀yìn gbẹ̀yìn, you betrayed me. Ó kọjú mi sọ̀rọ̀ alẹ́. But I can't blame it on the sun. I can't blame it on the rain. I can't blame it on the mountain. Life is what we make it. What we give is what we get. Life is what we make it. Ah. Life is what we make it. What we give is what we get. Life is what we make it. Ah. Mo sunkún títí, agbára nílé, má ṣe fọ̀rọ̀ mi yọ mí.
I started feeling you from 50 yards away.
Òfin tó mẹ́gùn,
Juliet, Juliet,
bó pẹ́ bóyá.
Can't it just be wrong for once?
Juliet.
Uh-uh.
No, there's no going wrong with my Juliet. I love you.
Sometimes we smile,
I love you more. So when are we getting married?
Can we just get married already? Yes. Want our marriage to be secret. Okay, we can go to secret places like Dubai, Italy, Milano, Milano, you like it there.
Why secret?
Baby, you know I've been married before. You're a public figure, I'm a top celebrity. I don't want so much dealings with the public.
I can
Right? I don't want so much noise. I just want a kind of marriage that has to do with just you and I alone.
Life is what we make
Hmm? Hmm? Will you?
It's fine.
What we
Thank you, thank you. Thank you so much. Thank you.
Life is
And I have one more fear.